Live again, 27th of December 2021. Just as usual, like I always say, n tó bá ti mú wa jáde sí orí road lójoojúmọ́, táyè bá gbà wá, a máa ṣe kí ni? A máa fi bó ṣe ń lọ wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan á ní ẹ wọ́n ò ní rí wò mo ní ẹ má worry, at least people will be able to share, and then as soon as the video goes live, it would also enlighten how things are done, especially for those that have put us together in this mess called Location 419. My name is Olawumi Koiki, and we're live, as you can see. This is our YouTube channel and this is our Facebook. So that means I've got two hands. So if you look at that, two hands, simultaneously. And I'm somewhere very close to Enfield, where I've been here to do some of my little things that I do. But there's quite a lot that I would like to also be telling us again this morning. Mo kí gbogbo wa, Ìjìnlẹ̀ Marcus, mo kí yín bẹ́ẹ̀, bàbá àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin ará Turkey, mo kí gbogbo ẹ̀yin ará ilé. Ṣe rí ìdí tí a ṣe máa ń ṣe live broadcast níta, òun ni pé a kò fẹ́ yẹ káwọn tó wà nílé kẹ́ mọ̀ pé there is nothing tí ẹ fẹ́ rí tí kò possible, but àwọn politicians wa, they've done evil and they continue to do evil. Màá show yín ní iwájú ibi tí mo wà nísìn, then I'm gonna start walking towards the direction ibi tí mò ń lọ láti lọ connect. It's a bit cold, as you can tell looking at my outfit. Ẹ rí i pé ó tutù. So mo rí ń bẹ̀ Jack Olúṣọlá Prince, àwọn tá a bá dárúkọ gbogbo yín náà ni mò ń kí pátápátá. Ṣe wá rí gbogbo ohun tẹ́tún máa rí lẹ́nìí is nothing new. Kí n sọ tòótọ́ fún yín, it's nothing new, but it's just to tell àwọn tó wà nílé pé bí àtiwọ́ náà bá láǹfààní àti sá kúrò Nàìjíríà, you might live that kind of life, but tó o bá kúrò Nàìjíríà, tá dẹ̀ wà nínú wọn Nàìjíríà, ó máa pẹ́ gan kó tó ríru life tá à ń gbé yìí. Ó ń wù wá lọ́pọ̀lọpọ̀ pé ká wà ní Nàìjíríà tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ sórí bí òtútù ṣe mú àwọn èèyàn. Mo rí ń bẹ̀ Terry Ọmọaládé Oyèládé, mo rí ń bẹ̀ Oseni all the way in Italy. Sórí òtútù tó mú wa yìí, ó wù wá lọ́pọ̀lọpọ̀ pé ká prefer láti wá sílé. Mo rí ń bẹ̀ yàrá Ayọ̀ Brown, mo kí gbogbo ẹ̀yin ará Dublin, mo kí AMG Autos. There are so many people working in this cold, whether as a doctor, street cleaner, kitchen porter, a technician, an engineer, train driver. Kódà anáwọn tó jẹ́ pé àwọn ìyá wa kan tó jẹ́ pé UK ní bíbáyìí, bus driver ni wọ́n, but a kì í disrespect bus driver wa nítorí pé a mọ̀ pé iṣẹ́ takuntakun ló ń ṣe. Sammy Glory, mo rí yín, mo kí gbogbo ẹ̀yin ará Dubai, ẹ̀yin Baghdad, Afghanistan, Cyprus, gbogbo ibi tí ọmọ káàárọ̀ òjìrè bá wà pátápátá ni mò ń kí. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin tẹ́ wà nílé. Àwọn náà ń bá APC jà, a bá PDP jà, but in terms sọ fún wọn ni pé I prefer pé kẹ́ back out. Ṣe rí Nàìjíríà, àwọn tó ò fi jẹ́ kí Nàìjíríà work, àwọn international community ló pọ̀ jù ń bẹ̀. Ẹ jẹ́ n sọ kankan fún yín, ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Mo rí ń bẹ̀ bàbá mi Kúnlé Ṣítà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa ti Sunday Igboho. Bẹ́ẹ̀ ni mò ń kí bàbá wa Professor Banji Akíntóyè, akí Comrade Victor Taiwo. Mò ń kí gbogbo àwọn media platforms tó ń ṣiṣẹ́ pátápátá. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo àwọn akọ̀wé wa, Global Directorate, ìlànà UK, ìlànà Dublin, ìlànà US, ìlànà Canada, ìlànà tí gbogbo ibi tó bá wà, YOV, gbogbo ẹni tó bá ti ní Yorùbá la fẹ́ làwa máa tẹ̀lé. Platform tiwa, media ni wá, and we have to be independent. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Ìgbòho is our hero and he will continue to be our hero. I'm gonna show you, they have this all over the place, the political parties of UK. Ibi tí máa fi wọ̀nyí nísìn tí Conservative, mo kàn spot ẹ̀ náà nísìn, mo ní kí n bẹ̀rẹ̀ fídíò ẹ̀ níbí báyìí. Tẹ́ bá lọ wo ti Nàìjíríà nísìn, ọ̀pọ̀lọpọ̀ èrò máa wà níta, àwọn tó fẹ́ já nǹkan kan gbà and all that. I mean, things happen here as well. So what I'm gonna do now, I'm gonna turn camera around and you can see that this is the North Enfield Conservative Club, a private members. Sórí building yìí, kí ni mo fẹ́ fi yọ nínú building yìí ni pé sórí nísìn pé it's just part of their own system here where àwọn làwọn fún wa ní amalgamation, but àwọn kì í ṣe tout báwa ṣe ń ṣe tout politics nílé, tout àmàlà, tout ẹ̀bà, politics ẹ̀bà àti àmàlà tẹ̀ ń ṣe, politics àwọn Adédìbú tí kò rí nǹkan kan fún yín, politics Jagaban Jagba nonsense, politics Dàpọ̀ Abíọ́dún, politics Fáyẹmí, politics Fáyọ̀ṣe, gbogbo àwọn politics òṣì tó ń ṣe. But gbogbo àwọn ilé nísìn tó ń ṣe politics, sórí nǹkan tó dì ó fún wọn ní tó ń pè ní transformation. Mo kí Dr. Aliu náà, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa. So ibi tá a ti fẹ́ mú ọ̀rọ̀ láàárọ̀ yìí ni pé ǹjẹ́ politics tó ń ṣe ní Nàìjíríà, kí ni transformation tó ń fún ará Nàìjíríà? Tẹ́ bá ń sọ pé ẹ̀ ń ṣe politics, if you're saying that we are running politics in Nigeria, my question then is, we have the Conservative here, we have some independents, we also have Labour Party, we have Lib Dem, we have Green Party, and these political parties. I'm going to start working now. And again, because it's on holiday, it's also still the festival season. So quite a lot of places are quiet. Then, if tí wọ́n fẹ́ kẹ́ máa wò ni pé kò síbi tá a bá lọ ní United Kingdom, it's the same thing. Bó bá wà ní South East níbi táwọn ọmọ káàárọ̀ òjìrè wà àtàwọn Yorùbá tó àtàwọn Nigerians, ìkan náà náà ni. Tí bá lọ sọ́dọ̀ ibi tí Máyégún wà, ìkan náà náà ni. Tí bá lọ sí Dublin níbi táwọn ìyá wa Ayọ̀ Brown wà, the same thing. Tí bá lọ sọ́dọ̀ Wales níbi táwọn ìyá wa Sophie wà, the same thing. Tí bá lọ sí Birmingham, tí bá lọ sí Cardiff, tí bá lọ sí Hull, it doesn't matter wherever you go, is a system. And sórí kínní ọmọ tó ṣẹlẹ̀ ní Abuja lánàá, wọ́n ní store yẹn ò ní tó ń pè ní fire hydrant. Ojú mi kọ́ spot eléyìí náà ni òṣòrí. Do you see that? O mọ reason tó ṣe wà níbẹ̀? Ó wà níbẹ̀ nítorí pé a kì í mọ̀, iná lè dé níjọ́ kan, wọ́n máa wá síbí báyìí, wọ́n máa tap omi nínú ẹ̀. Sórí tó ń wò yìí, right? Ṣó wá rí gbogbo ilé náà, gbogbo ẹ̀ ló ní meaning. Àwọn tó bá ń ṣiṣẹ́ engineer, wọ́n mọ tó wà fún. Tó bá wo lẹ́lẹ̀ báyìí, sórí drainage. So tómi bá ń yabọ̀, sórí drainage, drainage nìyẹn. Tó bá tún wo lẹ́gbẹ̀ẹ́ náà, drainage orílẹ̀ orí bin, right? Nítorí pé wọ́n ò fẹ́ ìdọ̀tí, wọ́n ò fẹ́ kí ni, wọ́n ò fẹ́ àwọn nǹkan rẹ̀ tún wà tó máa wá gbá ilẹ̀ yìí. Tó bá wá gbá ilẹ̀ yẹn tán, wá send owó sí wọ, ìwọ wa máa sọ pé ẹ ìwọ fẹ́ wọ́n Nàìjíríà. Sórí gbogbo tó ń wò, sórí bó ṣe wà yẹn gan, wọ́n máa ń ṣi, wọ́n máa kó dọ̀tí inú ẹ̀. Now, gbogbo tí a wá fi ń wọ̀nyí, sórí gbogbo kínní eléyìí nísìn, post office àti telegraphs. Àwọn tó bá ti rí àwọn nǹkan báyìí, àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ bí engineer, gbogbo àwọn nǹkan rì mọ́lẹ̀ yẹn, ó yé wọn. 61 years àníná, 61 years ànómi, 61 years àní welfare, 61 years wọ́n fún wa ní fundamental human rights. Wọ́n kidnap èèyàn. Ẹ rántí story tí mò ń sọ fún yín, alàgbà tí wọ́n jí gbé lọ ní tí federal government jí gbé láti Èkìtì for 6 months, 6 good months, 6 months, right, kó tó wá release ẹ̀. Ṣé ìlú nìyẹn? Èmi ń béèrè ni o. Is that a country? Tabalẹ̀ wí, ẹ̀ máa ní ìlú ni. Sórí nísìn, sórí gbogbo àwọn ilé tó ń wò yìí, àwọn ilé tẹ̀ ti pẹ́, but at the end of the day, they are useful for the people. Wọ́n ní àwọn kọ́ ilé, wọ́n ò kọ́ ilé fún mẹ̀kúnnù, wọ́n ń kọ́lé fúnra wọn, wọ́n wá ń pín mọ́ra wọn lọ́wọ́. Tá a bá wá sọ fún yín pé Nàìjíríà is not working, ẹ máa defend Nàìjíríà. Ẹ mọ ohun táwọn defend, ẹ ń defend àwọn international community yẹn because àwọn prefer bí Nàìjíríà ṣe wà yẹn. And I'm being honest here now. Ṣé rí gbogbo àwọn international community yẹn, whether is I mean, as many as you can think of, ṣé rí gbogbo àwọn tó ń ṣe businesses ní Nàìjíríà, wọ́n like ràgàràgà Nàìjíríà bó ṣe rí yẹn, because as far as they're concerned, Nigeria is working for them But it is not working for Nigerians. Ṣé gbọ́ àlàyé mi tí mo sọ? Nigeria is working for the international community, but it is not working for the average Nigeria. Látijọ́ tó ti ń ṣe bọ́jẹ̀tì Nàìjíríà, ṣe ẹni tó ń bọ̀ yẹn nísìn, right, ó ní right of way, ó ń ṣe exercise nítorí pé ẹ ẹ ẹ bó jẹ́ Nàìjíríà nísìn ni. Ẹ jẹ́ ń fún láyè kó kọjá lọ. Òkè bẹ́ẹ̀ ló fẹ́ gbà lọ. Now, ṣe rí gbogbo àlàyé tá a máa ń ṣe yìí all the time, every day, every day, in and out, is just to bring the conscious mind. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ìlànà UK, ẹ get in touch pẹ̀lú wa, fún yín láwọn tí ẹ máa bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ get in touch pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìlànà ti UK. Now, tó bá tún wá wo agbègbè yìí nísìn, ọmọ pé orí road lélẹ́yìí nísìn. Now you come down here, you will now realize that, ah, ah, so kò tẹ̀ sórí gbogbo àwọn kọ́nàkọ́nà tí wọ́n máa ń wò ní Èkó, Èkìtì, Oǹdó, Kwara, Kogi, Ọ̀yọ́, all those corners tí wọ́n wà tarred, tí kò túnṣe, is because ọwọ́ ẹ̀ tí túnṣe ni. Gbogbo àwọn bíbá yìí náà níjọ́ kan náà, some years years back, bí ilé arúgbó náà ni. Kí ló bẹ̀rẹ̀ sí í ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí í develop ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sanction àwọn ilé mi náà wá o, táwọn council burúkú, àwọn landlord burúkú tó yẹ pé wọ́n fìyà jà wọn èèyàn. But ìjọ tíjọba bá ti mú, àwọn náà máa mọ̀ pé ọwọ́ ti tẹ kòlòbó tòun. But there are so many Nigerians that are living in so many many evil. Wo títì again, sórí títì yẹn bó ṣe wà tarred, sórí pé kò sí yàtọ̀ síbi tí mo fi wọ̀n ẹ́ níjọ́ Christmas. O ti understand nísìnyí? But one thing is, a lot of you love your oppressors. Ẹ mọ̀ tó ń pè l'oppressor, àwọn tó ń oppress yín, àwọn tó fẹ́ jẹ́ kẹ́ ṣoríire, àwọn tí wọ́n mọ̀ pé the right thing là ń sọ, but ó wá fẹ́ jẹ́ kẹ́yìn máa wo fídíò àwọn lórí Instagram. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn èèyàn ti lọ́ wo picture nísìn. Ah, jẹ́ lọ wo ohun táwọn Ṣadé Ọkọya, jẹ́ n sáré lọ wo ohun tó post, jẹ́ n lọ wo ohun tí Tóyìn Abraham tó ń lọ wo tó post, jẹ́ n lọ wo tí àwọn kílẹ̀ ẹ máa rán mi létí àwọn orúkọ àwọn celebrities yín. Ẹ wá ń lọ sórí Instagram, ẹ lọ ń fi Instagram, ẹ lọ fi ń pàrònú rẹ́. Àbí nǹkan tí mo sọ yé yín? Ẹ lọ ń fi Instagram, ẹ lọ fi ń pàrònú rẹ́. So many of them are going on Instagram to go and view pictures. Hey, hey, wo bí Ṣadé Ọkọya àti ọkọ ẹ̀ àtàwọn ọmọ yẹn. Hey, wo bó ṣe wọ Christmas outfit. Hey, wo bí Tóyìn Abraham tó àgbègbè yìí yẹn náà wo the same thing. But all these bastard politicians pẹ̀lú àwọn cohort wọn, ẹ mọ̀ pé àwọn olówó Yorùbá gan, wọn ò fi jẹ́ ká pín nínú Nàìjíríà nítorí pé wọ́n like corruption Nàìjíríà. Wọ́n mọ̀ pé ìjọ tá bá ti gbalẹ̀ wa, everything, àtẹmọ tó ní o, àti mẹ̀kúnnù o, àtẹni tó ní o, everybody must be well taken care of. Everybody ni mo sọ. It doesn't matter who you are, olówó ni ẹni, olówó ni, everybody. But lẹ́ni nísìn, sórí àwọn kan nísìn, wọ́n ti wá donate aṣọ, wọ́n ti donate padà fún charity. Táwọn bá dé bí alọ́la, ó lè má ṣí lẹ́ni. Kí ló máa ṣe? Wàá ṣí ṣọ́ọ̀pù, wàá tó síbẹ̀, àwọn tó ò ní wàá lọ kó níbẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn? Sórí charity organization nìyẹn, àwọn kan ló wá donate. But àwọn tọ̀dọ̀ ti wá evil, wọ́n ní kó pín oúnjẹ nígbà COVID-19, wọ́n dẹ̀ lọ ti mọ́lé. Sórí aṣọ lọ donate yẹn pẹ̀lú so many things. Give back la máa ń pè, give back to the community. Ah, sójú òfin bẹ̀rẹ̀ ni, ìjọba máa bẹ̀rẹ̀, máa ní láti kó sínú bọ́ọ̀sì nìyẹn, because mo ní lè rìn ní distance tí mo fẹ́ fi rìn. Mo máa fi, èmi náà máa fi ń ṣe exercise ní. Ẹ àkànṣe sọ fún yín pé gbogbo oúnjẹ tí mo jẹ ní Christmas, tí mo jẹ káàkiri, èmi náà lọ jẹun káàkiri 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 gbogbo ibi tó invite mi sí. Now mo láti burn ẹ̀, so tí bá ń rìn báyìí, èmi máa fi ń ṣe exercise ni, and the weather is not that bad as well. Again, tú wá gbègbè, tú wá gbègbè yẹn. Sórí ó wù mí kí wọn náà wá sí London, Ọlọ́run adé fún ẹ wá. But intervention sọ ni pé àwa náà lè gbé London wá sílẹ̀ Yorùbá. For 61 years, these bastard politicians, they keep coming here. They keep coming here all the time. They're coming here, they see how things are done. Kí ló wà níbẹ̀ kẹ́ ṣe títì? Kí ló wà? Ẹ máa ní ẹ Ondo ló ní the biggest bitumen in the world. Ẹ shut up your mouth. Àkẹ́tì àbí kí lẹ̀ ń pe governor Ondo State, gbogbo wọn ló ń wá sí ìlú òyìnbó, wọ́n rí bó ṣe rí, right? They know the right thing to do, but because wọ́n mọ̀ pé jọ́ tí wọn náà bá ti mọ right ẹ, Ó mọ̀ pé right yẹn ló difficult jù. The moment you know your right in any country, ah, hey, hey, o máa àìmọye àwọn tí kẹ́ pé kódà nígbà tó dé ìlú yìí, wọn ò ní right. Ẹ̀gbọ́n mi yé, there are so many of us, including myself, because ìgbà téèyàn ń bọ̀, òun bọ̀ pẹ̀lú bíi visa ni, but nígbà tó dé bíbá ìlú wọn náà bẹ̀rẹ̀ sí claim right, because òfin ló sọ fún ẹ pé even ẹni tó bá ní, ẹni tó ò níwèé, tó jẹ́ illegal person nílùú yìí, ó sì ní right. Ẹni tó jẹ́ criminal nílùú yìí, ó ní right. Ẹni tó ò níwèé, ó ní right. Ìwọ wá máa béèrè lọ́wọ́ rẹ, do you have a right in Nigeria? Ṣòtúrí community toilet, wọ́n ti sọ ibi tó wà in case bí àtìgbẹ́ bá ń gbọ̀n ẹ́, ìtọ̀ mú ẹ, ó kàn ní yọ pọ́nrán síta, kò máa wá tọ̀, kò máa gbé ìtọ̀. Ó mọ̀ pé tó ń rùn now. Wọ́n ti sọ fún yàn pé open businesses hours in case bóyá o fẹ́ tọ̀ ni. That is it there, because and tó bá dẹ̀ pé ìgbà míì àwọn ṣọ́ọ̀pù yìí, wàá wọnú bẹ̀, wàá ṣe kí ni, wàá tọ̀, wàá jáde. Àwọn míì náà wọn fẹ́ gbà kíyàn wọnú store wọn, but òfin ni pé ẹni tí gbẹ bá mú kó wọnú shop kó tọ̀. Ṣó wá rí gbogbo àwọn building tó ń wò yìí? Kò ń ṣe building olówó, average citizen. Sórí bíbá yàtọ̀ sí Western, àwọn ibi tí máa ń gbé yín lọ yẹn. Sórí àwọn tó wà ní gbogbo bíbá yìí, àwọn tó lówó náà wà láàrin wọn tó ń ṣiṣẹ́ takuntakun. Ẹlòmíì, inú ilé ẹ̀ ló ti make millions of pounds. O mọ reason tó ṣe make millions of pounds? Because the enabling environment is there. Sórí àwọn tó ń pè ní yahoo yahoo nílé, ọpọlọ kan tó lọ́n fún wọn ni, but it is that shit old country ní kò jẹ́ ká materialize the brain yẹn láti fi sọ́ di nǹkan tó máa fún wa ní revenue, tá máa tax wọn. So nígbà tí wọn mọ tó fẹ́ ṣe, wàá jókòó sórí kọ̀ǹpútà, wàá máa bá òyìnbó sọ̀rọ̀, wàá máa bá Paki sọ̀rọ̀, wàá máa bá India sọ̀rọ̀. There are so many criminals. Èmi ò defend ẹni tó ń ṣe crime, but n tí mò ń sọ ni pé these are young Nigerians that do not even know where to. Ó mọ energy, ó mọ pé gbogbo tí mò ń ṣe yìí, energy ni. Tó bá dẹ̀ dé stage kan, èmi ò lè ṣe léyìí mọ́. Nítorí ẹ̀ la ṣe ń tètè pariwo síta nísìn, la ṣe ń tètè pariwo náà. Wo bíbá yìí nísìn yẹn cross. Ó mọ̀ pé tí bá rí nǹkan lórí títì, ó mọ̀ pé tíyàn bá ń káàkiri, tó bá ń rìn báyìí, ó mọ̀ máa rí different things. Recruitment agency nìyẹn, but jẹ́ ń fi bíbá yìí wọ̀n ẹ̀. Tá a bá ń sọ fún yín pé ànílù yẹn ṣe, tá a bá pín, ìyà tó máa jẹ yín. Ṣe bá rí ẹ lọ fẹ́ ṣe 2023, that's fine. Ẹ̀yin ẹ lọ ṣe 2023. Mo ti sọ tẹ́lẹ̀ pé let me now bring my mo kọ́kọ́ máa fi gbogbo ẹ̀wọ̀n báyìí sórí. All you care needs urgent one roof. Young carers from age 5 títí dé 18 years old in school support, monitoring, after school club, homework support, fun trips and outing. www.enfieldcarers.org. Ó mọṣẹ́ tó ń ṣe, one stop shop for carers, adult support. Àìmọye àwọn ìyá wa lẹ ti sọ di àjẹ́, àìmọye àwọn bàbá wa lẹ ti sọ di oṣó. You know why? Because it is that shit. O tágbàlagbà bá ń dàgbà, ó máa need the care, wọ́n máa need the love, wọ́n máa need the support. Kò ń ṣe pé ká pè wọ́n lájẹ́ ẹ, kò ń ṣe pé kí ṣọ́ọ̀ṣì kan máa sọ fún ẹ pé ẹni tó ń ṣe ẹ yẹn, ìyá ẹ ló ń ṣe ẹ. No, Nàìjíríà ló ń ṣe yín, family yín kankan ò ṣe anybody. GP and hospital liaison, carers assessment, social and leisure break, support group. Sórí èèyàn bá dàgbà, ṣẹ́rí Buhari, ó ti ní dementia. Sórí tó ń sọ síbí báyìí, the same thing, Buhari ti ní dementia, so kò mọ tó ń ṣe, dead or alive. So all they are doing is they are just àwọn tó dẹ̀ mọ̀ dẹ̀ mọ̀, àti vice president àti gbogbo wọn, every one of them knows, they know the truth, but everybody ló máa jẹ breakfast last last. Ẹ máa sọ pé táwa ń sọ, àmọ́ tá à ń sọ, but àwa máa ṣàlàyé fún yín pé we know what we are talking about now. Tó wá rí nǹkan tó sọ síbí báyìí, affordable pricing, wọ́n máa vet gbogbo àwọn tó máa ṣiṣẹ́ níbẹ̀. Caring for adults. Do you think that Nigerian care for you? Do you ever think that Nigeria care for you ever since you've been talking about Nigeria? Right? And that is what you all don't understand. And until we all wake up, èèyàn kan ní "Stop wasting your time," àbí kí lẹ́ni ẹ sọ? Okay, no problem. Èmi ẹ ẹbí mi lèmi wà ní London, ẹbí wọ ẹbí ilẹ̀ wà Nàìjíríà. Bí èmi ni mò ń waste time ara mi ni o, bí ẹ wọ̀ ló ń waste time ara ẹni o, it doesn't matter, it doesn't matter. Ẹ máa sọ pé ká máa waste time ara wa. Ẹ lọ dìbò fún politician, ẹ̀yin nìyá máa jẹ́. Ìyà ò lè jẹ́ Kóìkì torí pé èmi ò gbé Nàìjíríà. Ìyà ò lè jẹ́ diaspora. Ẹ jẹ́ n gbé kámẹ́rà wá sójú mi. Ẹ má worry, Ẹ máa sọ pé Koiki ń waste understand. Channels Television will not tell you this. TVC ò ní sọ, media Nàìjíríà ò ní sọ fún yín, but everybody knows that Nigeria is in a big mess. Sórí Nàìjíríà dàbí, ó dàbí balloon, balloon tó fẹ́ bẹ́, àbí nǹkan tí mo sọ yẹ, balloon tó fẹ́ bẹ́ òun lọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n wá ń pàṣẹ, wọ́n ń pàṣẹ, wọ́n dẹ̀ mọ̀ pé bó ṣe ń lọ yẹn, wọ́n mọ̀ pé bó ṣe ń lọ yẹn, tó bá bẹ́, tó bá ya, táwọn èèyàn bá bínú tán, ṣe rò páwà là ń bínú? Ṣe rò páwà là ń bínú? Táwọn tó ń bínú bá bínú tán, ṣe rí wọn politician yẹn, wọ́n máa sáré, wọ́n máa sáré. And that is why we are saying that our politicians that are playing politics and play politics pẹ̀lú àwọn Yorùbá. Mo ráwọn ọmọ Igbo láàárọ̀ yìí, àwọn IPOB tó ń protest ní Israel. Ṣe rí the world, we are waking up the minds of millions of people. I saw them in their hundreds. Bóyá wọ́n lọ sí ibi tó ti máa ṣe protest yẹn ni, wọ́n gba coach ni. So everybody is telling people about the problem in Nigeria. So ìgbà ẹ ṣe rí gbogbo tá à ń ṣe nísìn, à ń prepare the minds of the world, nítorí pé tó bá ya tán, kọ́ má bàa sọ pé à àwọn ò gbọ́. Ìyẹn la ṣe máa ń fi date and time, nítorí pé tó bá wo fídíò yìí ní santa bá ní à, well, but we've been talking about this problem, nobody saying anything. UK is not saying anything. United Nations is not saying anything. America is not saying anything. But they know that there's genocide in Nigeria and there's crime against humanity. Ọmọ tó ń pè ní crime against humanity. After 100 years, a sì máa deal pẹ̀lú so many people, because ẹ lè commit genocide, ẹ lè commit crime against humanity, and you, kódà bí mi gan bá commit crime against humanity, ẹ ní láti lé mi mú. But one thing people think is, oh, tó bá ti ń ṣe àwọn ọ̀rọ̀ yìí, ẹ bí maybe we want something inside. Jẹ́ n sọ fún ẹ, mo lè ṣe street cleaner ní London kí n máa make owó. Mo lè ṣe bus driver, mo lè ṣe train driver, mo lè lọ train ara mi. I'm only 40 plus. Mo lè lọ ṣe training. Mo ń ka story kan lórí Punch, mo ti post ẹ̀ sórí Facebook wa. How can you go and do a course in Nigeria, a 4-year course end up become 12 years course? Ó mọ̀ pé under 12 years yẹn, èmi á ti ṣe course mi. Kódà màá ti tó pé doctor mo fẹ́ lọ train fún, màá ti fẹ́ parí níbí báyìí, and I'm not gonna pay a dime. You understand? Òjò yẹn rọ̀ díẹ̀, jẹ́ n wá síbí báyìí díẹ̀. Kò yẹ nísìn tí bá fẹ́ lọ retrain, tí mo ní mo fẹ́ ṣe eléyìí mọ́, all I have to do is go to the university, sit down with the assessment officer. Wàá dẹ̀ bí mi pé irú kí ló wù mí tí mo fẹ́ ṣe. Màá dẹ̀ sọ pé ok, mo wù mí pé kí n máa wá train. Wàá dẹ̀ ṣe kí ni, wàá ya chart ẹ̀ fún mi. Wàá dẹ̀ sọ pé maybe in another 5 years wàá train ẹ, which I know it's not gonna be possible. Kò yẹ nísìn. Mo lè sọ pé mo fẹ́ lọ ṣe. I was reading the UK is looking for more carers. Àwọn náà, because this COVID has a lot of problem around the world, right? So they need more health carers. They need a lot of people to go into that sector. So they are, I think from next year, just the same thing like America is doing, UK is going to increase their visa quota, I think to about 30,000, to recruit more people that are going to be involved in a health section. So carers, I'm sure you know, just like I just showed you right now. So they need a lot of that. So from next year, I think they're going to do the same thing, just like America does. And they are also going to be recruiting more people into horticulture. Àwọn tó wà nínú agriculture ló mean. So, but you know why we are doing this? We are more concerned. Kò ń ṣe nísìnyí, ṣé nǹkan ta fẹ́ jẹ, ta fẹ́ mu. So o feel pé lọ́kàn ara yín pé because ta bá ti gbé kámẹ́rà báyìí, tó ń rí gbé kámẹ́rà báyìí, right? Lọ́kàn ara yín, ẹ feel pé, ah, you need something. Let me say this. Let me say this. We are more worried about millions of Nigerians, even those in the northern part of the country, because they are human beings being slaughtered on a daily basis. Even those in the north. Of we are concerned about, do you think we are happy when we say 30, 32 people were burnt alive in a bus, young and old? You think we are happy? We are not happy. And we can do something. But the only thing we can do Is to stop Nigeria right now and then work towards a better nation. And on the 26th, which was just yesterday, ẹ̀yin tẹ́ bá ń rò pé ẹ kéèké, shut up, shut up. I was watching, like I said, I was watching one girl. Yes, we are not saying that people should not, everybody's going to agree with us, but for you to be making jest of us, demanding Yoruba nation, that's some of what some of you are doing. And make a jest. You are thinking that àwa tá à ń sọ pé Yorùbá nation la fẹ́, ẹ ní ẹ mọ bẹ ṣe ń sọ̀rọ̀ ni, ẹ máa sọ̀rọ̀ sọ́ba, ẹ sọ̀rọ̀ sí jóyè, ẹ sọ̀rọ̀ sí anyhow. Àṣẹ ní sọ̀rọ̀ sí wọn anyhow. We are telling you that for 61 years they refused to do the right thing. For 61 years they refused to put the structure in place. If those structures were in place in every community, tí bá tún show camera yẹn padà again báyìí, let me show you again, right? Instead kí wọ́n gbé transportation system sórí bàbá tó lájá sórí alájá ló ń bọ̀ nísìn, right? Sórí pé mo show yín drainage lẹ́ẹ̀kan. Again, you can see the drainage. Sórí pé omi wà nísàlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa wá ṣí, wọ́n máa gbé dọ̀tí inú ẹ̀ kúrò. I don't understand, but nítorí pé for 61 years, irọ́, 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 irọ́ ló fi pinlẹ̀ Nàìjíríà. Nàìjíríà. Doggy, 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 doggy. Hello, go on my video, doggy, doggy. Hello. What are their names?
Pippa and Fred.
Pepper and Fred. All right. Take care. Sori ẹ in tó jọ̀hún lójú nìyẹn. Òjò yẹn ń rọ̀ ni mo kàn tẹ́sẹ̀ dúró díẹ̀ níbí báyìí ni. Sori kódà bá jẹ́ ẹ̀bọ́ ṣe ń lọ, bó bá yàgbẹ́, ó máa make sure pé ó jù sínú, ó máa jù sínú bin. Kò ní fi sílẹ̀ lẹ̀ kẹ́nìkan tó wá fẹsẹ̀ gbé sí ẹsẹ̀ kó tó wá gbé yẹn lọ sílé. So if they have done the needful for 61 years, tó bá jẹ́ wọ́n ti ṣe the needful ni, sórí gbogbo campaign táwa ń ṣe, ó máa difficult gan. Sórí gbogbo akitiyan táwa ń ṣe, ó máa difficult because àwọn èèyàn máa sọ pé, "No, Koiki, shut up. How can you say we should break up? À ń gbádùn Nàìjíríà now." Ask yourself, 40 years old, I am in my 40, but I have a plan. Do you think you have a plan in Nigeria? Can you say that you, as you are going to 2022, hey, 2022, Ọlọ́run jẹ́ kádùúrà mi gbà? No. Àdúrà máa gbà if a society is working. Ẹ gbọ́ mi yé? A prayer will work if the society is working. The reason why a lot of people are praying, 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 is because the society is not working. You have been told lies that the society is working. But at the back of the country, the country economy is not working. Okay, let's give this. Yeah, the system is broken. You're right, Baba Simon Adebisi. The system is broken. And when the system is broken, it will be difficult for the prayer to kick in. Ọmọ reason tàdúrà ṣe máa ń gbà. Okay, let's give an example. I pray month from January to December, but this country has not given me the enabling environment. I can see people going now. Yeah, they're going to work. They're going out. But because the country has told me that Koiki, okay, fine. Thank you very much, Ibiyemi Ibiyinka Ige says the failed country, let me read that. The failed Nigerian country has brainwashed the people. Many Nigerians are active participants in their own victimization. Thanks for your persistence in trying to educate. Yes. So let me say this. I just told you, I can literally stop this media and then go and retrain, and I can bet my life in another 10 years I will be a doctor. Guarantee, if God gives the long life, because Ọlọ́run ló ní ẹ̀mí lọ́wọ́. But can you in Nigeria, my age mate, watching me right now, that we went to the same school, left Abeokuta Grammar School in 95. I'm talking to you now. Can you guarantee me that you can do the same plan chart and become who you really want to be in another 10 years? So why is the essence of the prayer? Because when you are praying, the system is not giving you the next level to allow that prayer to activate. People that are praying in Saudi Arabia knows that the system is working.
And that is why they can pray a little bit and go and use the system to activate their life. People in Jerusalem are praying a little bit, but they know that they have a system that is available for them to allow that prayer to materialize. The reason tá a ṣe ń pẹ́ lórí àdúrà ni pé is because Nigeria is not working. So your prayer now is now directed to individuals rather than a country to make sure that they can back that prayer. Èmi ò ní dúró síbẹ̀ kí n sọ pé àdúrà ò ní gbà. No, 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 no. I'll be so stupid to sit down here and be telling you prayer doesn't work. But we want a country that is ready to make sure that when you pray a little bit, the country is also there to support you. How can you pray when you cannot go to your council? There's a council there. Mo kàn tẹsẹ̀ dúró ni because of it's raining already and I don't want it to go on my phone. I want to show you the council in this particular area as well. The council is there to support this community. Sórí community tó ń wò yìí is another community that has a council that knows how many people have just given birth and what they need. But in Nigeria today, a woman gives birth, right? Then she's praying. But she's only praying for individual to come and rescue her. Whereas a mother here gives birth and she pick up a phone and call the system to make sure that she has everything that she needs for that little boy or that little girl. Somebody died in UK. They are not going to wait for somebody to come and give them money for the burial. They can easily call the council and say, "Look, I've just lost my partner. I have short of money." And they have a system in place to make sure that they can give them part of the money that have been put together by the taxpayers of other people that are working. Do you think that everybody is working in this country? No. But there are millions of people that would love to work, and they are working and they are paying tax, and that tax is being used to support this community. Also, businesses, all these businesses that you are seeing, but it is the reverse in Nigeria. Everything we are doing is we import everything from all over the world. But we have a lot of graduates riding Okada, doing POS, selling pure water, hustling. Everybody hustling. What job are you doing? I am a hustler. That job is not, that's not a hustler. That's not a job. You must have a criteria. Okay, I am a professional carpenter. I am a professional plumber. I am a professional this. But what the politicians have done for years is to make sure that gbogbo tá à ń sọ yìí, they don't want it to come. But they are very finding it very difficult. Lai Muhammad cannot control this. Oh yes, they can talk to Facebook behind the scene and say, "Look, that platform is giving us problem. Don't let people see the video. Reduce the viewers that are watching it." It doesn't matter. But Lai Muhammad cannot tell me that you do not have the right to speak. Maybe you, but not me. And that is why we are saying, do you think that Nigeria will work? I give you that instant 50 years. Do you think that Nigeria will work in 50 years? Mo ń bèrè ni o. Right? Since I did not stop that bus, it did not stop. But tí bá nawọ́, ó máa dúró. N bá tẹ̀ tí wọ́n kí n fi wọ́ cross iwájú lọ́hùn, mo tẹ̀ ṣe mistake. Mo bá ti wọ́ pé àkọ́ gbé mi dé the next bus stop. Àbúrò kan tí mo sọ yẹn nísìn. This that we are doing has never been done before. And that is because we are living in a new era. We are living in a new age. We are not living in analog anymore. How many people some 30 years ago will be able to see the view of what London looks like? How many people some 30 years ago? How many people? Pé ẹ̀ so bí London ṣe rí lélẹ́yìí, ah, ọmọ màdúpẹ́ fọlọ́run bí ẹ̀ tí ì débẹ̀ sórí ìyá àgbàlagbà kan ló ń lọ yẹn nísìnyí, ó ń ṣe exercise, ìkan ló ń lọ yẹn nísìnyí. Sórí wọ́n ti jẹ gbogbo Christmas pudding, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n fi lọ sórí nínú òjò ṣe exercise lọ. Sórí gbogbo àwọn ilé tó ń wò yìí, wọ́n máa ń pè wọ́n ní council building. Ẹlòmíì ti ra tiẹ̀, But majority of it is owned by the council. Council knows everyone. Do you know everybody living in Nigeria? Are you not scared pé o tẹ̀ mọ ẹni tó ń gbé pẹ̀lú ẹ? Do you know everybody living in Nigeria? So when we are talking, it's because we know that the country is already gone. Your federal government told you that they believe, according to them, that there will be a foreign attack in Abuja, and there was an attack in Abuja. You might not understand that attack that occurred at that cash and carry is a terrorist attack. But the government does not want to bring it out and say it was a terrorist attack. So all they've done is they've played it down. The government of Nigeria purposely played it down. But this is what London on the 27th of December 2021, some 30 years ago, you will not be able to see what I'm showing you. Again, I'm told from this comment, American freedom was won by just seven men. They created of the best democracy in the world. Yoruba nation does not need millions to make it work. We just need a handful of people who are dedicated. So who is going to be dedicated to make sure that we get this Yoruba nation? It doesn't have to be Koiki Media. It could be you watching me. It could be anybody. But what we are waiting for is we are waiting for miracles to occur. But we already have the knowledge. We have the brains. Yes, ritualist estate all over the place. Somebody said nothing like the government, but the northern government. Yeah, yes. The British government knew what they're doing. A lot of people sometimes text me, "Koiki, let me bring my face. Let me say this. Let me say this." And I appreciate those of you that send me message and say, I read one message. That person say, "Koiki, be careful of the British government and all that." These are people that are fearful of so many things. It's only one life. Forget it. Stage day me day. I'm not scared of anything. I understand that a lot of our people are concerned about me, especially Koiki, hey, British government and all that. So my question then is, those of you that are saying that, where is your faith? Ibo lẹ fi faith yẹn sí? So why do you then say, "Oh, Jesus was this, Muhammad was this, Eledumare was this"? Where is our faith? No, ṣé n tí mò ń ṣe nísìn, ṣé ó wrong ni? So when I see those kind of message, I just say thank you. That's all I say. But right in my mind, I just ask myself, maybe that's why some people just say, "Ah, ní faith. Ah, ní faith." That, as far as I'm concerned, when people ask me, "Ah, Koiki, ẹ ṣe díẹ̀ díẹ̀ nítorí British government." But nígbà táwọn wá sọ́dọ̀ wa, àwọn òwò gbogbo yẹn. Ṣé British máa sọ pé irọ́ ni mò ń pa ni? Ṣé mò ń parọ́ mọ́ wọn ni? Ṣé mò ń parọ́ mọ́ wọn ni? Ṣé gbogbo tí mò ń sọ yìí, ṣé mò ń parọ́ mọ́ wọn ni? Tó bá dẹ̀ mọ̀ pé irọ́ là ń pa mọ́ wọn, let them come on the round table and tell us why they put us together and why we should now unbundle it. Simple as that. Okay, maybe some of us, we don't want me to be maybe put away in a prison. I don't know. Or maybe somebody will kill me. And then when that happened, then what? The So you think Yoruba nation will stop? Eh? For where? Another spirit will wake up against with somebody else. If anything, I pray not, but if anything does happen, it's not going to end. Kò lè end because evil has been committed on our land. Blood has been put on the land. Innocent blood every day.
But I understand. And I can only say I appreciate those of you that are concerned. But more we are saying we are concerned, we are concerned. We're not going anywhere. And that means I can parọ́ fúnra wa ni. I'm not scared of the British government. Wallahi tallahi summa billahi la zila huwa. I live here 23 years. You think I'm scared of them? The worst case scenario. Eh? The worst case scenario. I think the rain might not stop, so the tí bus yẹn bá dé, tí the next bus bá dé. So tẹ́ bá rò pé we are scared of the British government, maybe you, not me. Bẹ́yìn bá ń bẹ̀rù wọn, mo sorry, not me. And I'm saying it publicly because I've not committed any crime to be scared of them. Àwọn tó ń ta gbaná gan, tó ń ṣe, àwọn tó ń ṣe big crime nílùú yìí, wọ́n ò bẹ̀rù British government. Do you understand what that means? Ẹ mọ̀ pé àwọn kan ṣe crime tó yẹ pé ó le ju ṣé crime lèmi ṣe nísìn? Ṣe fi lójú ẹ̀yin nísìn, ẹ fi pé crime ni mò ń ṣe by asking and demanding fótìtọ́? Ókè wá ní ẹ àbọ̀wọ́ kan má lọ ṣe jàǹbá fún ẹ náà ni ẹ̀yin ẹ fi yẹn lé. Tọ́lọ́n bá sọ pé wọ́n lè rí jàǹbá yẹn ṣe kọ́ rí ṣe, tọ́lọ́n bá dẹ̀ ní pé wọ́n ní rí ṣe wọ́n ní. Ibi tó yẹ kí faith wa ti strong nìyẹn. Ibi tó yẹ kí faith tá à ń sọ yẹn, faith wa, whether ti oníṣẹ̀ṣe ni, ti mùsùlùmí ni, ti Christian, ibi tí faith wa láti fi strong nìyẹn. But nígbà tá a bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé faith yẹn gan ó ti ń ṣekíṣekí nìyẹn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, faith wa ó ti a ti ń fi ìgbàgbọ́ tá a ní in any of those three. Ìyẹn mo ṣe ń lo mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. So stay àwa ti mo ti kọjá stage yẹn pátápátá. Tó bá jẹ́ pé mo ì tí ì bẹ̀rẹ̀ nísìn, bóyá mo kọ̀ṣẹ̀ join ni, mo lè máa fẹ́ máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀, mo fẹ́ máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀. Ìta ti bẹ̀rẹ̀, ta ti wọnú ẹ̀ tán. Ìta ti bẹ̀rẹ̀, ta ti wọnú ẹ̀ tán. Mo dẹ̀ mọ̀ tí mo máa sọ, mo mọ̀ ìgbà tí mo ní sọ̀rọ̀, mo mọ̀ tí mo lè sọ. Tó bá fẹ́, tí bá fẹ́ kó rú àsìkò yẹn ò tí tó nì. Mo ṣeré, àsìkò yẹn ò tí tó. Ṣebí mo sọ pé mo fẹ́ lọ jẹ́ Nigeria embassy, ṣé wà àwọn èèyàn gbé káàkiri ni? Ó sì wà nínú system. Ẹ rò pé èèyàn wá ń gbẹ èèyàn máa yẹ kó gbé wa lọ sí court, kó jẹ́ ká lọ máa sọ̀rọ̀ ní court. Tẹ́yìn bá ń bẹ̀rù, that means pé faith yẹn ó kù díẹ̀ káàtó. Wọ́n yẹ pé àjẹ nǹkan kan sábẹ́ kun bọ̀yẹ̀bọ̀ Elédùmarè ló dá wọn. Ṣé àwọn Elédùmarè kan ló dá wọn ni? Ṣé àǹjọ̀nú ló dá wọn? Ṣé bàbá yẹn kú nísìn after 90 plus, Desmond Tutu, tó bá tẹ̀ ní òkìgbẹ́ kan, ṣé kò padà lọ? Àbẹ́ ẹ̀ gbọ́ pé Desmond Tutu kú lánàá? Ṣé ẹ gbọ́ pé Desmond Tutu kú lánàá? Ẹ jẹ́ ká mọ́kàn wá dúró nísìn pé a fẹ́ gba Yorùbá nation. Kò ń ṣe a fẹ́ gba Yorùbá nation ká tó máa ní à ń bẹ̀rù British government, à ń bẹ̀rù American government. Àwọn jẹ́gẹ́ bí ọjẹ́gẹ́ bí Ọlọ́run ni. A ti wà lórí òtítọ́, orí òtítọ́ yẹn ni ká dúró lé. Òjò yẹn pọ̀ o. Orí òtítọ́ ta dúró yẹn, orí ẹ̀ gangan ni ká dúró lé. Intan sọ fún wọn ni pé kó má di ogun, torí pé tó bá di ogun, ó máa di problem fáwọn náà, and they know that. Ẹ rò pé wọ́n ń ṣe analysis gbogbo in tó ń lọ ní Nàìjíríà ni? You think they are stupid? Àwọn ní manpower, wọ́n dẹ̀ lówó lọ́wọ́. Owó wo làwọn tẹ̀ ní? Àwọn olówó ta fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà bọ̀ṣẹ́ rí eléyìí tí mo gbé dání, confam. À ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ ni. Àwọn tó kó wa papọ̀ sáwọn rò pé Nàìjíríà ń ṣiṣẹ́ lójú wọn ni. You think this government knows that Nigeria is working? Wọ́n mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Benefit wọn làwọn sì wà after now. Àwọn wà after benefit wọn ni.
Kò bá máa ṣiṣẹ́, kò bá ṣiṣẹ́, kí ní kàn wọ́n pẹ̀lú yẹn? They are more concerned about the benefit. Benefit wọn làwọn wà after. Ànílùú òṣìṣẹ́, ẹ kó wa papọ̀, ẹ amalgamate wa. Adé ń sọ pé kò work, ẹ unbundle ẹ̀. So kí ni ẹ ṣe wá jẹ́ crime? Ṣé fídíò tí mò ń ṣe, mò ń polówó oògùn olóró ni? Fídíò tá à ń ṣe, a fi enlighten àwọn èèyàn ni. Bẹ́ẹ̀ ni Russia gan, wọ́n ní wọ́n lè sùn pẹ̀lú ojú méjèèjì, wọ́n lajú kan báyìí ni. Nigeria is not working. Ẹ̀dẹ̀ ní ká lọ máa ṣe election, ká lọ máa ṣe election. Ẹ̀ amalgamate Nigeria, ẹ̀yin lẹ join it together, ẹ wá ní ká lọ máa ṣe election, and for 21 years tó ti ń ṣe election, nothing has worked. MKO Abiola won right one, ó nà wọ́n pa ní 1993 ni. Kí ló yẹn dẹ̀ wọ́n dá alágbónú ní náà. Ẹ rò pé àwọn international community ò mọ̀ pẹ́ ni, wọ́n mọ̀ nípa ẹ̀ náà. I'm not defending that MKO Abiola is a good person as well. Olúkálukú ló ní tiẹ̀ lọ́wọ́. But what we are saying is, ẹ̀yin tẹ́ wà nílé, èmi mi tẹ̀ ṣe wà ní UK, àwọn tó wà nílé ńkọ́? How can you, ibo ni Tùlá Ọ̀yọ́ wà nísìn? Àmọ́ ibi tó wà. Do you understand what that means? I will do so, Ibrahim Alex. How can you pick up somebody in their house and then we don't know where they are anymore? Do you understand what that means? Thank you very much, Genesis Biafra. All hail our Biafra brothers and sisters. I saw some of your people for Israel today with the protest. Because the more we are scared, the more we are allowing the spirit in us to go down. Adesoko Malade ni wá. Go and ẹ lọ wo The Last Kingdom. I'm still watching that series. Go and watch The Last Kingdom. You will understand what I'm saying. Moriembe Walata. Ẹ lọ wo The Last Kingdom. Ṣé ní gbogbo ìbẹ̀rù táwọn ń bẹ̀rù yìí? I realized that war, even during those time, warriors, when tó bá kọnu síra wọn, wọ́n máa bára wọn jà. Ẹni tó bá lọ lọ náà ni. To death. When the warriors are fighting during those days, go and watch it. I told you, if you have Netflix, The Last Kingdom. I'm still watching it. I've learned so much watching that series. I've seen so much. And I've now realized that, wow, okay, now I understand why some countries don't want Nigeria to break. It's all about the land. You guys don't know that. Ilẹ̀, land. It's all about the land. And I pity a lot of Nigerians that are just waking up. You give birth, you're struggling, and you think all that will change. We must do everything to defend our land. Everything that we can do. But some things I might not say it on air anymore. But you all know what I'm saying. And I told you, we are not shooting a movie. This is real. This is real. And the reality is we must all wake up to that reality. Okay, there's a bus coming. I'm going to have to get on this bus. I'm going to have to join this one because the rain is not stopping. So I'm going to have to join this one. I might come up the next stop. I have enough time. Don't worry. Sorry. Ibi tí technology today, all you just have to do is just use your mobile phone to touch on the radar. Still in a country where everything is backwards. Adé wọn sọ fún yà ní Nigeria is working. Where ló ti ń ṣiṣẹ́? Who tell you Nigeria is working? Shit country. I want to show you the council, even if I have to come down again. I just want to show you. Get on the next bus. I just want to show you.
At least I've done a little bit of it. Thank you, driver. Mo fẹ́ fi council yẹn wọ̀nyí. So let's turn the camera around. I know I could have walked, it's not that far, but it's also just to save. So again, we want our people to live a better life before you die. Don't be told until you die, you go and live a better life. That is a police station. You can see that. This is a police station. When we talk about a system that is working in every community, they must have one. Metropolitan Police is different from the one in Scotland. Ṣé mo bí tí Máyégún wà? Yàtọ̀, ọlọ́pàá tí wọ́n yàtọ̀ sí ti bíbáyìí. This is there's people upstairs there. Even though it looks like the shutter is closed, but there are people upstairs. I can assure you that. That is a police station. You can see that. So now, I want to show you the council. So the council is where everything is. The operation, Ṣó rí gbogbo building is Enfield Council. It's called Enfield Council. So this is the council that take care of the whole population of this community. This is what it looks like. The question then is, where is all your local government? You say you are running politics. Ṣé politics lẹ́ ń ṣe Nàìjíríà ṣá? That is not politics. This is where every operation, you can see, everything you can think of. Èèyàn bímọ ni, èèyàn kú ni, everything you can think of. I've shown you this so many times. Each time I'm in this area. Ẹ jẹ́ n bọ́ sábẹ́ shed yẹn. So when I notice the next bus coming, I'll hop on the next bus. So let me stay under here so that my phone, you can see. This is the council. This is the operation of this borough. Where is all your local government in that shit old country you call Nigeria? 61 years. All they did was created more local government for the northern part of Nigeria as against the southwest. You can see. All they've done is created more local government for the north. So how do you want to fight them? They control the Senate. The Hausa control the House of Representatives. Àwọn Mala ló ń control wa. Let me bring it back to my face. Àwọn Mala, Gambari, àwọn Gambari, àwọn ló ń control wa. And they are using the puppet of some Yoruba shithole politicians. And all these politicians know that we are on the right track, but they prefer to be in Nigeria because the system operating in Nigeria is biased. And it has always been, even before the independence of Nigeria. Go and look at the history. When they were having all these conferences in Lancaster House that I showed you. Hello. You know, òyìnbó nìyẹn. Òyìnbó pẹpẹ, lúkúlúkú pẹpẹ. Òyìnbó pẹpẹ, lúkúlúkú pẹpẹ. Until you travel, you now realize that, ah, okay, òyìnbó. They're good people, don't get me wrong. Some of these British are also supporting the Biafra, the Yoruba. Some of them are tired of what their country have done in the past. That's why they are not happy with their government. You think they're happy with their government? Majority of the British are not happy with their government, especially the slave trade. And I'm being honest. I took you down to Liverpool before. Wàá sunkún ni. Even those of you that should think about the slave trade should never want to be part of Nigeria. They did slave trade. Do you understand what that means? And the same people amalgamated us. And the same people is telling us, "Oh, let's keep one Nigeria, it will work after 50 years." Who is deceiving you? Who are those international organizations giving you the statistics that Nigeria is going to work?
Give me their names. Come and defend them. Come and defend those countries telling you Nigeria is going to work. 30 years ago yesterday, December 26, 1991, Soviet Union was dissolved. 30 years ago nìyẹn. Anybody that was giving birth in Nigeria in 1991 today is 30 years old and they haven't got no future. And the same person will tell me, "Koiki, shut up, shut up, you cannot stay in London. Come back home, come back home. You cannot stay in UK and be dictating." And the same person is looking for a visa to go to one of those countries that came out of Soviet Union. You can see that they are mad. Anyone that still say Nigeria is working, but you want to go to a country that came out of Soviet Union 30 years ago, then you are mad as well. Because those countries that came out of Soviet Union, they are far better. Not every one of them. Some of them also have problems. But as of today, those countries are far better than Nigeria. If you can make your way down there, fair enough. If you can make your way down to UK, fair enough. If you can make your way to America, and those that are saying Nigeria is working, I bet you. Oh yes, I got two phones. So one here, one there, as you can see, and it's raining. So I'm just waiting to see the next bus coming back. I purposely came down so that I can show you the council. We're going to be ending the broadcast very soon. But you see all these people where they say, "Hey, hey," and I can see that bus coming. I'll be better off to go back to that bus stop. And then I can catch up on it back. I can get on it. At least màá bá dé ibi tí màá ti lọ connect the train. Oh boy. Good driver, good driver, good driver. Thank you. I'm gonna take it off. Okay, now let's go back upstairs. At least my body become.
W8 2 Lee Valley Leisure Complex.
Oh, Lee Valley Leisure Complex. So that was the council I was just showing you earlier. We're going past it now. You can see it. So on the Enfield Council.
Enfield Civic Centre.
So let's now come back to my screen here. Ẹni wàhálà Koiki ti pọ̀ jù. Ẹ má worry. Let's see if we can open the phone line and take maybe one or two calls. I love people contributing to the program. Okay, so those of you that know the number, all right, let's take calls. So you can call me quickly. The about in the UK. England speaks English. Yes, you're right. Wales speaks Wales. Scottish speaks Scottish. And then they join us together with all these Maradona. And people are still listening to, you are listening to IBB.
Lee Valley Leisure Complex.
+4475 9405097. Let's hope the line will be very good this morning. We're having too much problem with our WhatsApp lately. But if you're in UK, you can call direct. So the line is open. If you'd like to add your voice to part of what I've said, let's appreciate those of you that are with us. Wale Jacob, now you have forgot Sunday Igboho. Orí ẹ̀ gbálẹ̀ ọmọ àlè. When people say you have forgot, what do you mean by you have forgot Sunday Igboho? No, tell me, Mr. Wale Jacob, you are mad. When people say you have forgot Sunday Igboho, what do you mean by that? Tó bá ṣe pọ́ ọmọ àlè ní. What do you mean I forgot Sunday Igboho? So because Chief Sunday Igboho is in Benin Republic, we must not continue the awareness. Is that what you are saying? Some of you, orí yín ti gbálẹ̀, ọmọ àlè Yorùbá nìwọ. How can you say we forgot? I read some of the comments. You have forgotten Chief Sunday Igboho. So because Chief Sunday Igboho is there, we must stop the awareness. We must stop the agitation. Stupid idiot. Ọmọ àlè, oníṣoríire. Kò ní da fún àwọn tó bí ẹ, ọmọ àlè. These people that just get us angry. Kí ló mean pé mo ti forget Sunday Igboho? Kí lẹ mean?
So because ṣé because Chief Sunday Igboho is there now, we must even Chief Sunday Igboho continue to tell us to continue the awareness. Ẹgbẹ́ ayẹyẹ tó sọ̀rọ̀ jáde, idiot.
Ẹ tó sọ yẹn, ẹ má jẹ́ kí ẹ̀kọ́ lọ mú yín máa bínú iṣẹ́ ọ̀nà pa. Nǹkan tó máa ṣépè fún oníkálukú ó wà lára ẹ̀ nígbà tí nǹkan tó
Nígbà tí mo wá sí Nàìjíríà gan, kí ni ìwọ ṣe? If you are in Nigeria, tó bá dẹ̀ sí Nàìjíríà, buy a ticket and go to Nigeria and spend 6 months just like I did. Ó ní sóríire and you come to Nigeria. 6 months I spend in Nigeria. Where were all these stupid idiots? Ẹgbọ́n sókè jàre.
Ẹ̀ka ẹ kú iṣẹ́.
Àwa ni. Àmín, àmín. Àmín.
So nǹkan tó fẹ́ káwọn èèyàn wá mọ̀ ni pé ṣe rí àwọn níjọ wọ́n nínú la níjọ Sunday last week tó kọjá yìí. Mo ń lọ nínú lift, máa pàdé lady kan. Ah, òyìnbó ni o, ó bá àti máa kí adẹ́là máa ń sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Àbúrò àyè tó ń fa ẹrù, ó lọ bí i we are going to spend your time with your family. Ó wá ní bọ̀lẹ̀ pé, Where are you from?" Ó ní, "I'm from Nigeria." Ó ní, "Oh, I'm Scottish." Ó ní, "Ah, why you say you are Scottish?" Ó ní, "I'm a Scottish." Ó ní, "I'm a Scottish." Ó yà wọ́n yẹn wá ní pé ṣé àwọn ìpè gan wọn ò nífẹ̀ẹ́ ara wọn o? English, Scottish, Welsh, English yìí ẹ̀ tẹ́ bá ní England, ẹ̀ kọ́ bí England máa pẹ́ English ló.
Ẹ jẹ́ sọ kan, àwọn Scottish wọ́n hate English bàjẹ́. Mo ṣeré, wà láìka láì súnmọ́ bí láì. Mo ń gbọ́.
So wọ́n á sọ pé, "Ah, but you are British." Ó ní no, ó ní, "No, I'm a Scottish." Ó tún tún sọ, èmi àti lady yàrá máa ń sọ̀rọ̀ dáadáa ní ìmọ̀ yìí pé kí ni èmi o. Ó tún adébọ̀dá, "You live here in England?" Ó ní, "No, I'm a Scottish. I'm going to my family in Scotland." Ó tún tún sọ fún mi.
Yeah. Majority of people that are living in England, when I say England, àwa là ń gbé ní England. Ṣẹ́rí ibi tí Mayegun wà, because oh, it's very good to use example all the time like that. Where Mayegun is, is where they call Scotland. People that are living here, when they are holiday, they go back to their real country, which is Scotland. They're only here to come and make money as well. Just like me and you were making money here and we are here for survival of the fittest. Let's go back to our roots, where you'll be proud to say, "I am from the Yoruba land."
Ibi tí àwọn èèyàn wa tí wọ́n ti ní
Not telling me, "Oh, you have just forgotten Chief Sunday Igboho." Kí ló mean by that? You have forgotten Chief Sunday Igboho. Idiot.
Ká ní wọn ọ̀dà Nàìjíríà kọ̀ ní sẹ́pẹ̀ ayé Western Region yẹn láti wá sí. Gbogbo ariwo tá a parí àní máa pa Yorùbá máa wà láyè tiẹ̀, wọ́n máa sọ Yorùbá wọn.
Bẹ́ẹ̀ni.
Yorùbá wà láyè tí wọ́n máa sọ Yorùbá wọn.
Let us kólúkálukú máa sọ language ẹ̀.
Kálukú máa sọ language ẹ̀, kò ní sí pé wọ́n da olórúkọ mọ́.
I was inside a Turkish airline. They were speaking their language before the English. Do you understand what that means?
Ṣẹ́rí yẹn wọ́n yàtọ̀. Tètè bá kọ́ àwọn Polish ṣe jẹ́ àwọn Polish.
Àwọn yẹn fẹ́ wọ́n like ìlú wọn wọ́n mọ.
Polish náà máa sọ.
Anyway.
Bá bá àwọn Greek sọ̀rọ̀, Greek wọn yẹn náà máa sọ. Ó yẹ kó wà ní England nígbà Yorùbá, èdè wọn náà máa sọ.
Bẹ́ẹ̀ni.
Nínú débi àwọn Bákí, àwọn England, èdè wọn yẹn náà
Everybody is going back to their roots. Àwa sì fẹ́ keep one Nigeria.
Àwa Yorùbá ni you are so we are so greedy and selfish. Àwọn ọmọ
Selfish ni. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gan ni. Mo rí bẹ́ẹ̀ yá mi ẹ̀bùn. Thank you very much. Ẹ jẹ́ ká tún fẹ́ lómi náà láàyè torí àsìkò. Ẹ ṣe gan ni, bàbá mi Jíde. +447594050979. Ẹ jẹ́ ń pe bàbá mi Débáyọ̀. So ẹ̀yin máa sọ̀rọ̀ dẹ̀ yẹn pé I have forgotten Chief Sunday Igboho. It gets me angry. Kí lẹ mean by we have forgotten Chief Sunday Igboho? I read some of the comments like that. I will just block you. Èmi ò kàn fi máa block èèyàn mọ́ ni. Mo ń gbọ́ yín jàre, ẹ̀gbọ́n mi.
Ló Koiki, àwọn èèyàn wa ní ìlú Nàìjíríà yẹn, orí wọn ti dà padà
À ń sọ nǹkan tí Ìgbòho náà enjoy. Ẹ mọ̀ pé nǹkan tí, ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé nǹkan tí Chief Sunday Igboho tó ń jà fún lélẹ̀, fún better life.
Hello.
Mo ń gbọ́ yín sọ, ẹ̀gbọ́n mi, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Mo láwọn èèyàn wa ní Nàìjíríà ń ṣe ló dàbí pórí wọn tún ń dàrú sí lójoojúmọ́. Kò tiẹ̀ yé mi, ó dàbí pọ̀rọ̀ ọ̀rọ̀ wọn kò tiẹ̀ yéra wọn rárá mọ́. Bí bẹ́ẹ̀ ni mò ń bá èèyàn kan sọ̀rọ̀ níjẹta. Mo ní tó bá yá, àwọn èèyàn tó wà nílùú òyìnbó ní fún yín lówó mọ́. Mo ní tó ló dà pé gbogbo Comfortable.
díẹ̀ díẹ̀ ni. A máa máa yọ ẹsẹ̀ díẹ̀ díẹ̀ ni.
Ó dà pé wà comfortable lẹ́sẹ̀ rò pé kò ní ìdí kí Yorùbá nation happen.
Wọ́n wà comfortable ní àparọ́.
Because about few days ago ní obìnrin Haúsá yẹn sọ fún wọn pé àwọn ò nídìí láti máa fún àwọn tó wà ní South lówó, wípé àwọn èèyàn tó wà ní òyìnbó ń tọ́jú àwọn àwọn South.
Finance minister, Ìyàwó Buhari.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tiwa náà dẹ̀ dàbí wọ́n lè fọ́ lẹ́rọ wọn wò, inú wọn dùn, wọn kò sẹ́ni tó comment, kò tiẹ̀ sẹ́ni tó takò ẹ̀.
Nísìnyí báyìí sí, mo ti mọ iye nǹkan tí mo ti fara rọ́ lẹ́nu ìgbà tó ń bèrè owó Christmas, tó ń fẹ́ gbẹ̀mí olúwẹ̀ nínú òtútù téèyàn ti ń ṣiṣẹ́ tẹ́mi fẹ́ bọ́ síbẹ̀. Ẹnìkan á lè tún máa tọrọ owó tó bá dẹ̀ tó fún wọn, tó bá tún pẹ́ lómi nǹkan á tún ní kó tún tó bí ẹ tó yẹ pé àwọn ènìyàn wá sí ilé ayé kó má jà fẹ́ tọ̀ wọn, orí wọn dàrú. Nǹkan tí mo kàn ní kí n dá.
Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ ṣé gan ni. Ẹ mọ̀ pé àwa tá a wà ní abroad, ó ti wù wá pé ká padà sílé. Ẹ̀yin tí ẹ̀yin understand nìyẹn. We want to come back home because ilé gangan ní adùn wà, but kò ń ṣe ilé location 419 tẹ́ ẹ pé mo ní right láti sọ̀rọ̀. Ẹ jíyàn gbé for 6 months, 6 months ní wọ́n fi jí bọ̀bọ̀ yẹn gbé. Má sọ̀rọ̀ lọ́jà rí Àkànjí.
Yeah, ẹ káàbọ̀ sà.
Báwo ni?
Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kọ́ dẹ́yàn tó sọ̀rọ̀ ẹ gbọ́dá lọ. Ẹ jọ, ẹ má bínú gẹ́gẹ́ bí ẹni yẹn, torí pé mọ̀ kẹ́lòmíì ò mọ̀ nǹkan tó ń sọ, ẹlòmíì ò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. So ọ̀rọ̀ tí ẹ̀yin ẹ má kí yẹn wé yín down because ẹ mọ̀ ó lè jẹ́ bí Ọlọ́run ṣe fún ọ ní làákàyè, ó yàtọ̀ síra wọn sá o. Padà ṣe ń ronú, ó yàtọ̀ síra wọn. Tẹ́mi ṣe máa ronú kọ́lẹ̀ ṣe máa ronú. Èmi lè ronú lẹ̀ pé ó dáa pé dákun ṣe ronú báyìí. Yẹ̀rọ sá, ó wá depend bẹ́ẹ̀ ṣe máa ń gbé bó ṣe ronú, bí làákàyè ẹ̀ ṣe gbé mọ́ òun ló ṣe ronú yẹn. Mo wo fídíò bàbá gbowó kan, bàbá yẹn dẹ̀ sọ wípé Yorùbá nation now, no going back. So if you get stop working because of him, ó mi wípé nǹkan tí bàbá yẹn ṣe is all in vain. Ó mi pé tí bàbá yẹn wà mí, ó mi wípé ó kò wá bẹ́ẹ̀.
Ẹ ṣé kí torí chief wà níbẹ̀ ní sí kí gbogbo àwa tá à ń ṣe media ká wá lọ ká dákẹ́, ká má ṣe nǹkan kan mọ́, ẹ ká lọ dákẹ́.
Possible. So nǹkan tí mi lè sọ nípa ọ̀rọ̀ ẹni yẹn nìyẹn.
All right.
Secondly, ṣe the main problem ta ní is British. Ọjọ́ tí ojú wọn bá ti là ní ilé wípé àwọn blame ta ní àwọn people yìí ni, ọjọ́ yẹn la máa gba independent yẹn. Mo dẹ̀ mọ̀ wípé torí ẹ̀ lẹ́yìn ṣe rí mo dẹ̀ láì program tẹ̀ máa ṣe, torí ẹ̀ ní pé mo ń gbàdúrà pé kọ́lọ́ máa fi ọ̀pá tàbí láti máa wò láti máa fi educate àwọn tó kù, because main point ní tẹ̀ máa hammer is against British.
Bẹ́ẹ̀ni, èmi mọ̀ ní àwọn problem tèmi làwọn, but akọ̀mọ̀ àwọn kan máa ń kàn sọ pé kákọ̀ wà careful pẹ̀lú wọn kan kan, but everybody knows that tí Boris Johnson bá jáde léèrè nísìn tó sọ pé òkè document kan wà lóòótọ́ àwọn tọ́jú pamọ́ ẹ̀, àwọn làwọn máa gàmẹ́tì wa kọ́dẹ̀ lọ review ẹ̀, kọ́dẹ̀ ṣe referendum, ẹni tó bá fẹ́ wà Nàìjíríà kó wà Nàìjíríà, ẹni tó fi sí hàn Nàìjíríà, ká create another country out of it. Soviet Union did so 30 years ago. So kí ni big deal nínú Nàìjíríà pé a lè break, a lè dissolve? There's nothing big about it.
So, I mean, I don't know.
So All right, o ṣé gan ni àbúrò mi.
I don't know.
Ẹ má bínú ẹ̀yin wa, sometimes people just fire somebody up like that and ṣé mo pé mo wà lórí program tó fẹ́ dá sórí program ni mo wà lórí live. À sọ̀rọ̀ later, ẹ à sọ̀rọ̀ later. Ẹ jẹ́ sáré pé ìyá mi Comfort. So ẹ má bínú ẹ̀yin mi, sometimes when they put those comments, it just fire the akọ fire your up ni. Ṣé òfin pé mo wà happy pé Ìgbòho wà níbi tó wà ní? Ẹgbọ́n sókè, ìyá mi.
Ẹ káàárọ̀, my brother, ṣàlàáfíà ni?
Ẹ kú ìdájí, àdúpẹ́ fọlọ́run.
Àkú ọdún.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ́.
Please don't let anybody stress you or frustrate
Ẹ̀ tó máa fi ṣe nìyẹn, tó máa fi ṣe nìyẹn.
Àwọn olórí sísá oníkàtàkàtà wọ́n pọ̀ láwọn ọmọ Yorùbá, àwọn máa lè ní.
Màá fi fire brigade wọ̀nyí nísìnyí.
Wọ́n believe pé everything wọ́n máa fi jẹnu kán máa sọ̀sọkúsọ, wọ́n like ìsọkúsọ. They are too fond of it. So please just ignore that one. It's one of the idiots.
Oh yeah. No, ẹ ṣé gan ni ma.
Bí program tẹ́ ń ṣe láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, mummy.
Àwọn ìjọ tí mo ti dé ìlú, I've been in this country for over 30 years. Mi ò gbọ́ pé wọ́n create a new local government. I've never seen local government wọ́n ti ń run possibly for a very long time náà lọ maintain. Wọ́n expand, but they maintain is still the same local government. But ní Nàìjíríà, mo rántí ìgbà Western Region, I'm from Ondo State. Ondo State ńgbà yẹn, we have Ondo Province, we have Ekiti. So bírú county council ìlú yìí ni.
Thank you, driver.
Bẹ̀rẹ̀ bàbá bẹ̀rẹ̀ sí ní create all these rubbish and rubbish local governments. They are messing up. Kì í ṣe pé wọ́n fi tún nǹkan ṣe. They are destroying that nation the more and more and more every day. So àwọn èèyàn wa tó jẹ́ pé ibi ìbá ti ń jẹ.
Òun ni o, òun ni o, mummy, ibi ìbàjẹ́ yẹn gan ni.
So a lot of them, they are like that. Àtẹni tó kàwé, àtẹni tó ti jáde ńlùú yẹn rí, they are the same. When you come into that Nigeria, wọ́n máa ṣe rubbish, they go, they rubbish the country.
Orí fire brigade ládùúgbò kan lélẹ́yìí.
Wọ́n dẹ̀ mọ̀ pé kò work.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ pé kò work.
Wọ́n mọ̀ ṣé ṣáwọn
Ṣé Ọbásanjọ́ fẹ́ sọ pé ìlú yẹn ń work?
Níbo Wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ṣó rí bẹ́ẹ̀ pé
Tó bá work ni wọ́n máa gbé security káàkiri. Ṣèbí tí bàbá Ọbásanjọ́ bá wá síbẹ̀, ṣó máa ń fi ọlọ́pàá tẹ̀lé káàkiri ni? Wọ́n ní fi ọlọ́pàá tẹ̀lé káàkiri náà, wọ́n ní fi ọlọ́pàá tẹ̀lé káàkiri náà. But àwọn gbogbo wọn lọ́dẹ̀ mọ̀. Ok, fire brigade là ń wò nísìn, right? Bí nǹkan kan bá ṣẹlẹ̀ ní community nísìn, under 1 8 minute wọ́n láti dé ibi tó ń lọ. Kí ló wà níbẹ̀ pé kí system kò ṣiṣẹ́? Ibi nǹkan tá à ń sọ nìyẹn. For ok, ká tẹ̀ sọ pé a fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní for the first 40 years of Nigeria, what about the 21 years of democracy? Ẹ for anybody ní right. Ṣé mummy, ṣé military era la wà ní tẹ́rù ń bá tẹ́rù láti máa bá àwọn èèyàn nílé tá a lè sọ̀rọ̀?
Ẹ ti ẹ̀ wo nǹkan kan, nígbà tí Ọbásanjọ́ ṣe military, ó yẹ kó review, kó flashback pé òkè àwọn mistake kan wà tó ń ṣe nígbà yẹn.
Community kan náà tún leléyìí o.
Nígbà tó wá padà ṣe civilian government, ó yẹ kó ṣe àtúnṣe, ó yẹ kó put àwọn nǹkan into order pé gbà báyìí ló ṣe yẹ kó rí. Our people don't reason. Àwọn èèyàn á dẹ̀ máa tẹ̀lé wọn. Afọ́jú ni gbogbo wọn. They have also following the blind. Wọ́n rò pé ayé that's the village.
Àwa a máa continue awareness wa ni. Èyí tó fẹ́ ká stop ni awareness ẹ̀ ń jó wọn lára ni.
Ìlú yẹn ò lè hold mọ́. It's a just simple, it's simple.
Gbogbo
Either people like it or they don't like it.
Mummy, nígbà tí mo lọ sí Àkókó l'Ondo State, mo ń sunkún ni. Tí mo lọ Àkókó ní Ondo State, ẹ̀ẹ̀mejì ni mo lọ Ondo State ní 2017 kan ni I was crying. Ṣẹ́rí gbogbo ní community o, àwọn èèyàn ṣẹ́rí community lélẹ́yìí o tí mo fi wọ̀nyí, a ní tán pè ní community rárá. Ṣẹ́rí gbogbo táwọn èèyàn rò pé Nigeria is working is Lagos tó ń rí yẹn. Tá a bá ti kúrò nínú Lagos, tá ti ń wọnú Ìbàdàn, tá ti ń lọ sókè Ọya lọ́hùn, ọmọ.
Even in Lagos.
Hey.
Victoria Island ni.
Hey.
The mainland is also rubbish. Kò sí ọ̀nà, kò sí kankan.
Hey, ìyá máa sunkún ni, ìyá máa sunkún ni. Ẹ nígbà tí èèyàn bá fi 12 years tó fi ṣe degree 4 years, ìgbà wo gan ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? Ìgbà wo ló fẹ́ lọ́kọ? Ìgbà wo ló fẹ́ settle down? Ẹ.
They don't care about that. Ìgbà táwọn bá ti ká àwọn ọmọ kú, most of àwọn ọmọ wọn ibi wọn iná ti wá lọ school. They don't care about the others. Ọbásanjọ́, I keep on saying, mo dẹ̀ fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Òun ló bá, he is the destroyer of Nigeria. Òun ló bà ìlú yẹn jẹ́. He destroyed that nation from when he was a military.
Ẹ ó dà pé òun náà ló create, òun náà ó wà lára àwọn tó create more local government, from what I think I've done a
Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi ebi pa ìlú yẹn tó lóun ṣe Operation Feed the Rich.
Operation Feed ara wọn ló ń ṣe.
It's never done. Ìlú yìí sìn kí ni wọn kì í import wọ̀lú yìí? Kò sí. Wọ́n import omi wọ̀lú.
Ah, àwọn Turkish yẹn, ṣe mọ̀ pé omi wọn ó ń wá láti Turkey ni in large quantity. Omi ìjọ tí bá lọ sínú Turkish shop, máa ṣe fídíò. Ó kọ́ ẹ pé mo rò pé kan wà ní agbègbè yìí, bá tún lọ fi wọ̀nyí ni. Turkish wọ́n import omi wá. Anyway.
Kí ìlú yìí wá ní òkè o, kán má import nǹkan wọ̀lú yìí mọ́. Ebi á máa pààyàn ìlú yìí náà.
Ẹ so ìkà ni wọ́n.
Import everything.
Ìkà làwọn tọ̀dọ̀ ti wà, ìkà.
Ó ní òun feed nation. Nation wo ló feed?
Ẹ ìkà ni wọ́n. Báwọn èèyàn wá ṣe ń gbé poverty life yẹn, ó tẹ́ wọn lọ́rùn.
Òun ló bà housing system. He destroy everything. Kí ló wá ń sọ?
Kódà.
That man, Ọlọ́run ajẹ́ níyà o. Let us just Irú àwọn eléyìí ò lè dá.
Ẹ ṣé gan ni, thank you very much.
It's not going to be, kì í ṣe pé o.
Àmín. Ẹ ṣé gan ni mà.
Not that we are cursing him, gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ẹ ṣé.
Àgbàlagbà tí ò bá ṣe nǹkan tó dáa, àtọmọdé àtàgbà náà máa ṣépè fún èpè ẹ̀dẹ̀ máa mú.
Ọ̀yà. Àmín, ẹ ṣé gan ni mà, thank you.
Kí ló wá sọ nípa Ìgbòho?
Ẹ ọ̀rí kankan sọ.
Tí àwọn èèyàn Ọlọ́run máa punish bàbá yẹn ní better repent.
Gbogbo ọ̀rí kankan sọ.
Mo fẹ́ kó gbọ́ o. Mo fẹ́ kí Ọbásanjọ́ gbọ́.
Wọ́n ò rí kankan sọ. Wọ́n ò rí anything sọ.
I want him to hear this. Kó lọ yọwọ́ ẹ̀ nínú ọ̀rọ̀ Ìgbòho right away.
Ọ̀dà.
Tọ̀rọ̀ náà máa jẹ́ níyà.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni mà. Ẹ jẹ́ àtúntò lọ sí Imo State. This will be my last call and then we're gonna end the broadcast. Láti Imo State, ẹ gbóhùn sókè.
Mr. Ṣẹ́gun, ẹ bá ṣe ní kíákíá.
Àpò àṣekọ ọdún ẹ̀ máa ṣe púpọ̀ láyé o.
Àmín Ọlọ́run. Jẹ́ n padà sí bus stop yẹn.
Mo máa ń gbádùn ètò yín lójoojúmọ́ bí èyìnbó ṣe ń gbádùn sìgá ni o.
Àdúpẹ́ fẹlẹ́dìbàrè. Awareness yẹn náà ni wọ́n fẹ́ yẹ ká máa ṣọ́ àwọn èèyàn ní gbogbo ohun tó ń lọ ní àwọn èèyàn. Ẹ mọ̀ pẹ́lú mi ò primary school kan nìyẹn nísìnyí o. Gbogbo local government, gbogbo àdúgbò kọ̀ọ̀kan, wọ́n expect pé ọmọ tó ń gbé níbí báyìí kò gbọ́dọ̀ rìn more than 10 minutes kó máa fi dé school ẹ̀. School lélẹ́yìí o, níbí báyìí o. Mò ń gbọ́ yín jàre, ká tó máa mẹ́tò yẹn wá sílẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Tí mo fẹ́ kí gbogbo Yorùbá Nation kún mọ̀ ni pé ó ti dé ojú ẹ̀ báyìí.
Ó ti dójú ẹ̀ o.
Mo máa ń sọ time to time. Wọ́n ti gbéra wọn lẹ̀. At any time tí ogun bá ṣẹlẹ̀ látọ̀dọ̀ wọn, ẹ̀jẹ̀ má jà wá náà rẹpẹtẹ.
Ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí, Imo State ló wà o. Àwọn tó dẹ̀ wà láàárín àwọn ọmọ Ìgbò nìyẹn, sọ wọ́n mọ tó ń sọ. Mò ń gbọ́ yín, bàbá mi. Ah, èèyàn kan ń pè direct, ẹ jẹ́ á gbé direct yẹn quickly. Máa appreciate àwọn tó bá ń pè náà láti direct. Hello sir, hello ma, ta ló ń pè wá o? Ah, bí wọ́n test test ni. Anyway, ẹ̀yin èèyàn wa, àníri jù báyìí lọ ní àárọ̀ yìí. Hopefully maybe we'll be back again sometime later. One thing is, before we, mo ti rí àlàyé kan tó ń wọnú fire brigade yẹn. Tá a bá rí mọ́tò tó drive, bàbá bàbá nice Audi ni. Gbogbo wọn pátápátá, àwọn tó ń ṣiṣẹ́ ní fire brigade, tó ń ṣiṣẹ́ lẹ́nu NHS, ṣe rí gbogbo tá à ń sọ yìí, it's something that can be replicated if Nigeria was going to work. But it is too late now for anybody to tell us, "Oh, 2023 is coming. They will campaign for good road, good water, good welfare." All that is too late. We don't want to be part of a country called Nigeria because we know that being part of Nigeria would diminish who we are as a Yoruba people. Ọmọlúàbí ni wá, and we will continue to be ọmọlúàbí, and we will continue. Sori eléyìí náà nísìn. Let me quickly show you ṣẹ́rí tó fi jáde nínú ṣẹ́rí. Àwọn tó ṣe night shift nìyẹn, ó ń lọlé sórí nínú BM 261 plate ní mọ́tò tó ń lọ yẹn, kò yẹ nísìn. So, and that is somebody that is a fire brigade here in UK. Not literally mean pé ó ra mọ́tò yẹn ní brand new, but because he has a stable job, he can walk into any showroom, prove to them with his pay slip, do a background credit check, and he can walk away with any amount of money of a vehicle, right? Á dẹ̀ máa sanwó yẹn díẹ̀ díẹ̀, and ẹlòmíì á dẹ̀ máa lọ upgrade ẹ̀ year in, year out. So ẹ̀yin tẹ́ wà nílé, we appreciate you a lot, especially those of you that continue to take the awareness. Awareness yẹn, bó jẹ́ yàn kan ni ìwọ máa sọ fún wọn, bó jẹ́ yàn méjì ni, bó jẹ́ yàn mẹ́ta ni, tó bá dójú ẹ̀, gbogbo ẹ̀ máa wọnú ara wọn. Àníri jù báyìí lọ. Mo appreciate everybody once again. My name is Olayomi Koiki, and we will continue the more street awareness to show you that it is possible, it is doable. Tẹ́nì kọ̀ọ̀kan bá ń sọ fún yín pé Yorùbá Nation lè bọ́ sí, irọ́ ló ń pa. Ẹ sọ fún wọn pé ìlú kan wà tó ń pè ní Soviet Union. Soviet Union, and that Soviet Union in 1991, 30 years ago lánàá, ó dissolve, and that means about 15 countries came out of it. If many countries come out of Nigeria, why not? The most important thing is Nigeria will never work, and it will never, never work. Have a very good morning and bye for now.